Gómìnà ìpínlẹ̀ Edo kéde owó-oṣù òṣìṣẹ́ tuntun. Ṣìnkìn nínú àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Edo lábẹ́ ìṣàkóso Gómìnà Godwin Obaseki ń dùn báyìí pẹ̀lú bí gómìnà náà ṣe dẹ́rìn-ín pẹ̀kẹ́ wọn nípasẹ̀ fífi kún owó-oṣù wọn, tí òṣìṣẹ́ tó kéré jù nípìnlẹ̀ náà yóò sì bẹ̀rẹ̀ sí máa gba ẹgbẹ̀rún lọ́nà 70 náírà gẹ́gẹ́ bí owó-oṣù báyìí. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kẹrin ọdún yìí ló kéde àfikún owó-oṣù yìí lásìkò tó ń sílé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Nigeria Labour Congress ẹ̀ka tìpínlẹ̀ Edo, èyí tó forúkọ rẹ̀ sórí aṣáájú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ nípìnlẹ̀ náà tó tún jẹ́ aṣòfin tó ń ṣojú apá àríwá ìpínlẹ̀ Edo lọ́wọ́ nílùú Àbújá, ìyẹn Comrade Adam Aliu Oshiomhole. Ó ní lọ́jọ́ kìn-ín-ní oṣù karùn-ún ọdún yìí ni ètò náà yóò bẹ̀rẹ̀. Àtẹ̀jáde náà kà báyìí: Gómìnà Ọbaṣẹ́kí ṣàfikún owó-oṣù òṣìṣẹ́ tó kéré jù nípìnlẹ̀ Edo, bẹ́ẹ̀ ló tún ṣí iléeṣẹ́ àwọn òṣìṣẹ́ tuntun èyí tó forúkọ rẹ̀ sórí Comrade Adam Oshiomhole. Lásìkò tó ń sílé ẹgbẹ́ òṣìṣẹ́ tó ṣeringindin tí kò tí ì sírú ẹ̀ ní orílẹ̀-èdè yìí tó kọ́ sí ojúnà Temboga, Ikpoba Hill, Benin City tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà ló sọ̀rọ̀ yìí di mímọ̀. Láti Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kìn-ín-ní oṣù karùn-ún ọdún yìí ni wọn yóò bẹ̀rẹ̀ sí máa ṣàmúlò owó-oṣù òṣìṣẹ́ tuntun náà. Tí ẹ ò bá gbàgbé, gómìnà yìí náà ló kọ́kọ́ fi àpẹẹrẹ rere yìí lélẹ̀ nípa gbígbé ìgbésẹ̀ olójú àánú yìí lóṣù karùn-ún ọdún 2022 nígbà tó kéde ẹgbẹ̀rún lọ́nà 40 náírà gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lọ yàtọ̀ sí ẹgbẹ̀rún lọ́nà 30 náírà tí ìjọba àpapọ̀ ń san láti ọdún 2019. Ìgbésẹ̀ gómìnà yìí ló ṣeé ṣe kó mú ìtura bá àwọn òṣìṣẹ́ nípìnlẹ̀ náà, àgàgà pẹ̀lú bó ṣe jẹ́ pé ìjà láti ṣàfikún owó oṣù òṣìṣẹ́ ṣì ń lọ lọ́wọ́ láàrin àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress ẹ̀ka ti ẹgbẹ́ náà tó jẹ́ ti oníṣòwò Trade Union Congress àtijọba àpapọ̀ nítorí ìnira tó bá aráàlú látàrí owó ìrànwọ́ owó epo tíjọba yọ tó mú kí oúnjẹ àtàwọn nǹkan mì-ín gbówó lérí láàrin ìlú. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.